Wàhálà ti wà o, ṣẹ́yìn náà ti gbọ́ ohun táwọn ọlọ́pàá ṣe fún Portable. Ìyàwó Portable sọ̀rọ̀ tàánú-tàánú. Èyí ni bóun tó ṣẹlẹ̀ sí Portable ṣe ṣàkóbá fún mi. Ọ̀rọ̀ náà ti dadìẹ bà lókun, ara ò rokùn, ara ò radìẹ fọmọkùnrin olórin tẹ́nu kì í sìn lára rẹ̀ ní Habeeb Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ọlọ́run nìkan ló sì lè yọ nínú ìṣòro tó kó rẹ̀ sí báyìí. Ìdí ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìdarí igbákejì kọmíṣánná ọlọ́pàá lẹ́ka iléeṣẹ́ wọn tó ń ṣèwádìí ìwà ọ̀daràn ti gbàwòrán ọmọkùnrin náà jáde páwọn ń wá a. Pẹ̀lú ìkéde yìí, ibikíbi tí wọ́n bá ti rọ́mọkùnrin olórin tó tún máa ń pariwo wàhálà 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 yìí ni wọ́n ó ti ṣùrùgùdù tí wọ́n ó sì gbé jàǹtò lọ ságọ̀ọ́ wọn. Ibẹ̀ náà ni ó sì gbà délé ẹjọ́. Nínú ìkéde tí iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde yìí ni wọ́n ti kọ pé iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà látọ́fíìsì igbákejì kọmíṣánná ọlọ́pàá tó ń ṣèwádìí ìwà ọ̀daràn èyí tó wà lólú iléeṣẹ́ ọlọ́pàá lélẹ́wẹ̀ẹ́ran, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn láti kéde pé iléeṣẹ́ ọlọ́pàá ń wá ọmọkùnrin tí àwòrán rẹ̀ wà lókè yìí. Ilé-ẹjọ́ májísrèétì tó wà nípìnlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà sì ti fún wa níwèé àṣẹ, ìyẹn wárántí láti mú un níbikíbi. À ń wá fún gbìmọ̀pọ̀ láti hùwà ibi, ìdojúkọni, ìwà àrífín, lílo ohun ìjà olóró, àwọn ìwà tó ṣeé ṣe kó domi àlàáfíà agbègbè rú àti gbìyànjú láti pààyàn nípa bó ṣe lọ́ọ́ kó àwọn tóògì jọ tí gbogbo wọn sì gbìmọ̀pọ̀ láti lu àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń mójútó ààtò ìlú nípìnlẹ̀ Ògùn. Ó ṣe àwọn ẹ̀ṣẹ̀ yìí ní Òkè-Ọ̀sà, tìgbó ìlú Ọ̀tà nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ 5 oṣù kejì ọdún 2025 ní nǹkan bíi aago 10 àárọ̀. Ọmọ ẹ̀yà Yorùbá ni, ó máa ń kọrin hip hop. Ẹni ọdún 31 ni. Ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà 5.5, kò sanra, ojú rẹ̀ rí roboto, ẹ̀yìn ojú rẹ̀ jẹ́ àwọ̀ brown, àgbọ̀n rẹ̀ rí roboto. Ó fi ọ̀dà kún irun rẹ̀, orí rẹ̀ kò tóbi jù, iwájú rẹ̀ rí pẹrẹsẹ. Àwọn aṣọ tí kò gbówó lórí jù ló máa ń wọ̀. Àdírẹ́sì ibi tí wọ́n ti rí gbẹ̀yìn nílé ìgbafẹ́ Odógún tó wà lókè Ọ̀sà, tìgbó ìlú Ọ̀tà nípìnlẹ̀ Ògùn. Tẹ́ ẹ bá ti rí i, ẹ mú un kẹ́ ẹ sì fà á lé àgọ́ ọlọ́pàá tó bá wà nítòsí lọ́wọ́, tàbí kẹ́ ẹ mú un wá sí ọ́fíìsì igbákejì kọmíṣánná ọlọ́pàá ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn èyí tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Báyìí làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbé ìkéde wọn jáde. Ohun tí èyí sì túmọ̀ sí ni pé bọ́mọkùnrin náà bá sá wọnú ihò ilẹ̀ pẹ̀lú ìwé tí wọ́n ti gbé jáde yìí, wọn ó wọ́ ọ jáde. Ṣé ó ṣe díẹ̀ táwọn ọlọ́pàá ti ní kó yọjú sílé iṣẹ́ wọn, bẹ́ẹ̀ nílé-ẹjọ́ pàápàá ń wá lórí ẹ̀sùn tó ti sọ àwọn ọmọọṣẹ́ rẹ̀ kan dèrò àhámọ́ ọlọ́pàá báyìí, ṣùgbọ́n tọmọkùnrin yìí mórí mú tí kò yọjú. Ọjọ́ 5 oṣù kejì ọdún yìí ní Portable kọjú ìjà sáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú, ìyẹn Ministry of Physical Planning and Urban Development, tí wọ́n lọ sílé ìgbafẹ́ rẹ̀ láti lẹ ìwé mọ́ àwọn ilé kan tó ń kọ́ ńbẹ̀ àti ilé ìgbafẹ́ ọ̀hún, èyí tí wọ́n ní kò gbàṣẹ lọ́wọ́ ìjọba, bẹ́ẹ̀ ni kò láwọn ìwé tó yẹ kó tóó kọ́ ilé náà. Àwọn èèyàn náà kò bá Portable ńbẹ̀ ńgbà tí wọ́n lọ, bàbá rẹ̀ ni wọ́n bá, tí wọ́n sì ránṣẹ́ sílẹ̀ fún un pé kó yọjú sí ọ́fíìsì àwọn pẹ̀lú àwọn ìwé tó gbà kó tóó máa kọ́lé ọ̀hún. Ó jọ páwọn tó wà nítòsí ló pọ̀ ọmọkùnrin olórin náà láti fohun tó ń lọ tó o létí. Ńgbà tó lójú ó sì fi ṣẹ́ ẹ, Portable ti balẹ̀ sílé ìgbafẹ́ náà pẹ̀lú àwọn ẹrú ikú. Akéde Àríyá gbọ́ pé táyà mọ́tò àwọn òṣìṣẹ́ náà ló kọ́kọ́ jò ń làwọn ẹrú ikú tó kó wá bá ṣùrù bo àwọn èèyàn náà bí ìgbà tí èèrà bá bo ṣúgà. Wọ́n lù wọ́n bí àpò gàárì, wọ́n sì dápàá sáwọn kan nínú wọn lára. Ohun tó fa wàhálà tí wọ́n fi káwọn ọmọlẹ́yìn rẹ̀ kan nìyí tí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́. Ṣùgbọ́n nítorí pé Portable wà nínú àwọn tọ́rọ̀ náà kàn ní kóòtù, táwọn ọlọ́pàá sì ti pè é pé kó yọjú, ṣùgbọ́n tọmọkùnrin olórin tó tún máa ń pera ẹ̀ ní Ikọ̀ of Africa yìí kò dá wọn lóhùn níléeṣẹ́ ọlọ́pàá ṣe gbé ìkéde yìí jáde báyìí páwọn ń wá a. Àdúrà táwọn èèyàn sì ń gbà fọmọkùnrin tẹnu kì í rọ̀ ọ̀hún ni pé kọ́lọ́run jẹ́ kó kẹ́kọ̀ọ́, kó yéé máa sọ wótòwótò kiri bó bá bọ́nú eléyìí, nítorí kò sẹ́ni tó mọ ohun táwọn ọlọ́pàá àti ilé-ẹjọ́ yóò bá a fà pẹ̀lú bó ṣe kọ làwọn agbèfọ́ba náà. Ṣòwe Yorùbá ló sì sọ pé agbèfọ́ba kì í jẹ̀bi. Ẹnìkan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sàṣùṣẹ́ ní àìkàwé ló kó bá Portable. Ó ní bó bá jẹ́ pó kàwé ni, ọgbọ́n ìwé náà ní ìbá ràn lọ́wọ́ lórí ohunkóhun tó bá fẹ́ ṣe. Ọkùnrin yìí ní ṣé ẹ mọ̀ páwọn òṣìṣẹ́ ààtò ìlú yìí kò tí ì dé ọ̀dọ̀ rẹ̀ rárá tó fi ń fohùn sílẹ̀ fún wọn pé wọn ò tó bẹ́ẹ̀ láti wáá lẹ̀wé mọ́lé òun. Tọmọkùnrin sì ń sọ fún wọn pé ìjọba lòun náà o, town planner lòun náà o, òun lòun pílàní gbogbo àdúgbò náà.
Báwọn èèyàn yìí ò bá tiẹ̀ fẹ́ wá síbẹ̀, gbogbo wóróworó tó ń sọ yìí gan ti tó láti sọ pé ẹni tó bá ní kí làá ṣe làá ṣe hàn. Tó bá jẹ́ pọ́gbọ́n àwẹ̀ wà nú ohun tó ń ṣe ni gẹ́gẹ́ bí ọkùnrin yìí ṣe sọ, kò ní máa tu ìtukùtù lẹ́nu bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni Ajísáfẹ́ Ọláìyá tó tún bá wa sọ̀rọ̀ sọ pé wóróworó àti gánragànràn ọmọ yìí ló kó bá a. Ó ní bẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ ní Yorùbá máa ń sọ. Ọkùnrin yìí ní ẹ wá dúró wàhálà tí Portable ti fà síra rẹ̀ lọ́rùn báyìí, tó sì ti mú ìpalára bá iṣẹ́ orin tó ń ṣe àti ilé ìgbafẹ́ tó ti ń tajà tó sì mú owó wọlé fún un. Kò lè lọ sóde orin, kò lè jáde síta, kò lè tajà. Ìlú òyìnbó ló yẹ kó wà báyìí, kò lè débẹ̀. Ṣé ayé wá nìyẹn? Àbí báwo lèèyàn ṣe máa mọ̀ọ́mọ̀ fàjọgọ̀dì sọ́rùn ààrẹ? Èyí tí Portable ṣe yìí kò sí bó ṣe máa rẹjọ́ ẹ̀ tí ò ní jẹ̀bi, nítorí iṣẹ́ tí wọ́n ráwọn èèyàn yìí ni wọ́n ń ṣe, kì í ṣe àdábọwọ́ wọn rárá. Ohun tí akọ̀ròyìn wa gbọ́ ni pé àwọn èèyàn ti ń rọ Portable kó jáde síta kó lọ́ọ́ yọjú ságọ̀ọ́ ọlọ́pàá, nítorí bí wọ́n bá fi lè fin jáde bí òkété nù sà, àpàlà ò ní jìyà tó o. Ohun tí Yorùbá máa ń sọ pé yóò bá ọ kì í báwọ nìkan mọ́ lọ̀rọ̀ náà sì dà báyìí fún ọ̀kan nínú àwọn obìnrin tó bímọ fún Portable tó jóṣèré, ìyẹn Àṣàbí Simple. Àfọwọ́fà Portable ti kó bóbìnrin tó jóṣèré yìí. Òkú eré fíìmù kan ló wà tó ń yaṣẹ́ ẹ̀ lọ́wọ́ jẹ́ẹ́jẹ́, ṣùgbọ́n látìgbà tíṣẹ̀lẹ̀ wàhálà tọkọ rẹ̀ dá sílẹ̀ yìí ti ṣẹlẹ̀ ló ti kúrò lóko eré tó wá jókòó sílé. Nítorí bí Portable bá gbọ́ pẹ́rẹ́ pé lásìkò tóun wà nínú ìṣòro tó fọwọ́ ara ẹ̀ fà yìí lọmọbìnrin náà wà lóko eré tó lóun ya fíìmù kan, wàhálà tó máa bá fọ̀ ní kéré rárá. Yàtọ̀ sí eléyìí, àwọn iléeṣẹ́ kan ti fi ọmọbìnrin náà ṣe aṣojú wọn. Iléeṣẹ́ bíi méjì ló yẹ kó máa polówó ọjà wọn lórí ayélujára gẹ́gẹ́ bí àdéhùn tó wà láàrin wọn. Ṣùgbọ́n ìyá ọmọ Portable yìí ò lè ṣe bẹ́ẹ̀ nítorí ẹnu ayé àtohun tí ọkọ rẹ̀ yóò sọ. Níṣe lọmọbìnrin yìí gbé àwòrán ara rẹ̀ kan jáde tó sì hàn pé ó ti sunkún dáadáa, nítorí ńṣe lójú rẹ̀ wú kùngbùkùngbù tó sì hàn pé inú rẹ̀ kò dùn rárá. Ó kọ sísàlẹ̀ rẹ̀ pé àdúrà tí wọ́n máa ń gbà pé ẹni tí aburú máa kàn tó máa kàn wá, kọ́lọ́run má jẹ́ ká rí ṣẹ̀ṣẹ̀ wá yé mi dáadáa ni o. Àtèyí tí wọ́n tún máa ń sọ pé kọ́lọ́run má jẹ́ kí nǹkan tí a kò rò ba èyí tí à ń rò jẹ́. Àwọn iṣẹ́ tuntun méjì ni mo ṣẹ̀ṣẹ̀ gbà lọ́sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n mi ò lè gbé wọn sórí ayélujára. Ṣùgbọ́n o, gbogbo rẹ̀ yé Ọlọ́run. Tí ẹ̀mí bá wà, ìrètí sì ń bẹ. Mo gbàgbọ́ pé ohun gbogbo tó ṣẹlẹ̀ yìí ló ní ìdí pàtàkì tó fi ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn olólùfẹ́ ọmọbìnrin yìí kọ síbẹ̀ pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ gidigidi pé ìṣẹ̀lẹ̀ yìí ti mú ìdádúró bá ayé rẹ̀, nítorí pé o ti dáwọ́ fíìmù rẹ tó ń ṣe dúró. Kì í ṣe pé nítorí pé o fẹ́ ṣe é, ṣùgbọ́n ẹ̀rù Portable ló ń bà ọ́. Ṣùgbọ́n ìyá ọmọ Portable ti dẹ́ni náà lóhùn o. Ó ní kì í ṣe pẹ́rù ń bọ̀ òun o. Ó ní ṣùgbọ́n nítorí pé kò sí ìdí láti máa gbé nǹkan sórí ayélujára kéèyàn sì máa jó nígbà tí wọ́n ti ti àwọn kan mọ́lé nítorí tiwọn. Portable ti fi gànràngànrà àtiwà burúkú rẹ̀ kó bọ́ ọmọbìnrin tó jẹ́ òṣèré tó bímọ fún un yìí. Ọ̀rọ̀ náà sì ti tabára alé, ó ti tabára oko báyìí. Níṣe làṣàbí Simple gbé omi inú ọ̀rá tí wọ́n máa ń pè ní pure water tó ti dì sí orí rẹ̀. Ó jọ pórí ń fọ́ ọ, ó sì hàn lójú ẹnu fọ́tò tó gbé jáde náà pé gbogbo ayé ti sú u, inú rẹ̀ kò sì dùn rárá.